Àwọn ìgbìmọ̀ tó ń rí sí òfin Sharia lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ sókè, wọ́n ti pariwo báyìí o wípé bó bá fi di àsìkò ètò ìdìbò ààrẹ àti gbogbogbò ọdún tó ń bọ̀, gbogbo ètò ìdìbò tí àjọ elétò ìdìbò orílẹ̀‐èdè Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, gbogbo ètò ìdìbò tán bá ṣe ìní àwọn ò ní gbà, táwọn ò ní fọwọ́ sí, nítorí pé àwọn ò fẹ́ kí alága àjọ elétò ìdìbò tó wà níbẹ̀ lásìkò yìí, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Joash Ojo Amupitan, àwọn ò fẹ́ kó wà níbẹ̀ nítorí pé bó bá wà níbẹ̀, bí ẹni tó ń ṣojúṣàájú fún àwọn mùsùlùmí ni. Nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní ẹgbẹ́ ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ Sharia, ìyẹn Sharia Council of Nigeria, ni wọ́n máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní ìmúrasílẹ̀ fún ààwẹ̀ Ramadan àwọn mùsùlùmí tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 18 tàbí ọjọ́ 19 oṣù keje ọdún tá a wà yìí, the 18th of February or 19th of February 2026. Níbẹ̀ ni wọ́n sì ti sọ̀rọ̀ lórí ààrẹ alága àjọ elétò ìdìbò, Ọ̀jọ̀gbọ́n Joash Ojo Amupitan. Nínú ọ̀rọ̀ ẹ̀, ààrẹ ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ Sharia lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí Sheikh Bashir Ali Umar, nínú ọ̀rọ̀ tó sọ ni ló ti jẹ́ kó di mọ̀ pé àwọn ò fẹ́ Òjó Àmúpìtàn nípò alága àjọ INEC. Wọ́n ní kí Tinubu kó gba ipò náà lọ́wọ́ ẹ̀ tàbí kí bàbá náà kó kọ ìfipò sílẹ̀ fún rẹ̀. Ǹjẹ́ kí wàá ní ẹ̀ṣẹ̀ tí alága àjọ INEC, kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Wọ́n ní síwájú kó tó di alága àjọ INEC, wọ́n ní àwọn ẹgbẹ́ kan tí wọ́n láwọn ń jà fún Kìrìsìtẹ́nì, wọ́n kọ lẹ́tà sí Òjó Àmúpìtàn gẹ́gẹ́ bí agbẹjọ́rò pé kó bá wọn kọ lẹ́tà sí ilẹ̀ Amẹ́ríkà láti jẹ́ kí wọ́n mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà o, àwọn Kìrìsìtẹ́nì nìkan ṣoṣo ni làwọn afẹ̀míṣòfò ni wọ́n ń pa lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní níṣe ni Àmúpìtàn tí ó jẹ́ agbẹjọ́rò wọn náà ó kọ lẹ́tà ọ̀hún lọ sí Amẹ́ríkà láti jà wípé àwọn Kìrìsìtẹ́nì nìkan ṣoṣo ni wọ́n ń pa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ Sharia, àwọn ajẹ́kọ̀ọ́dì mọ̀ wípé pẹ̀lú bí Àmúpìtàn bó ṣe kọ lẹ́tà yìí, ó ti fi hàn pé ti Kìrìsìtẹ́nì ló ń ṣe, tí kò gba ti àwọn mùsùlùmí, tí wọ́n sì ní ipò tó wà náà kò gbọ́dọ̀ sí fún ẹlẹ́sìn kan, àti wípé ẹni tí kò ṣe ti ẹ̀sìn kankan ló yẹ kó wà nípò ọ̀hún. Wọ́n á jẹ́ kó di mọ̀ wípé bí ọ̀jọ̀gbọ́n Joash Ojo Àmúpìtàn bó ṣe ti gbé e sórí wípé àwọn Kìrìsìtẹ́nì nìkan ṣoṣo iná ń pa ní Nàìjíríà, àti pé ó ti sọ̀rọ̀ ẹ̀ di agbẹjọ́rò àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ní eléyìí ti fi hàn wípé kò yẹ lẹ́ni tí yóò wà ní ipò alága àjọ elétò ìdìbò INEC, àti pé kí Tinubu kó gba ipò náà lọ́wọ́ ẹ̀ tàbí kó kọ̀wé fi ipò sílẹ̀. Lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, ní iléeṣẹ́ ààrẹ ní kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni àjọ elétò ìdìbò INEC tàbí ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn òun náà kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn.